Deny pé kò rí bẹ́ẹ̀. This is another thing tí mo fẹ́ kẹ́ understand. Agbala Gabriel ò deny pé kíní yóò ṣẹlẹ̀. He ó believe, òun sọ nǹkan mọ̀ pé, well, ẹ̀tọ́tọ́ ni nǹkan tó ń sọ. Dem á dẹ̀ prove ẹ̀ fún yín sìn. Because sometimes a máa wà too emotional, right? A máa wà too emotional when it comes to the truth. Especially tí nǹkan bá ti hit ẹnìkan, because ẹ fẹ́ kó ní issue yẹn, ẹ fẹ́ kó ní problem yẹn, ẹ máa try láti máa twist ẹ. Ẹ try láti máa twist ẹ, ẹ máa twist kìíní yẹn, ẹ máa twist kìíní yẹn so that ẹ má lè favour the other party. Look, let me tell you, I'm a pastor. I'm not just a pastor. Àwọn ẹ̀ka wà lábẹ́ mi. Kìíní kan ni a ní láti mọ̀. Truth must always prevail. Ẹ wo, Jésù Kristi, ọmọ Ọlọ́run tó wá sáyé, kò wá nítorí olówó, ó wá nítorí òtòṣì ẹlẹ́ṣẹ̀, ẹni tí ò sọ̀bá, ẹni tí ò ní nǹkan kan lóòótọ́ ẹ wá. He didn't come because he want to come, because if you want to become a millionaire, á di millionaire náà gbà tí èṣù tempt ẹ. But unfortunately, people doesn't see it that way. Oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́. Now, this guy raised an allegation ipe ó ń báyàwó òun sùn. Look, whether you believe it or not, you don't believe it or not, to me, I presume kó o tọ́ ni Àgbàlá Gabriel ń bá ọmọbìnrin ẹ̀ sùn, ó ń bá ìyàwó ẹ̀ sùn. Màá dẹ̀ tún fún yín náà nǹkan kan tí mo tún rí. I can máa sọ ilé fún yín, màá jẹ́ kẹ́ tún rí nǹkan tí mo tún rí lórí ọ̀rọ̀ yẹn. Màá sọ nǹkan kan tí mo tún rí. Ó ní ẹni tó jẹ́ pé ó ń bá ìyàwó mi sùn, ó ní ṣẹ̀bẹ̀ rí àwọn méjèèjì, ṣe bẹ́ẹ̀ rí wọn, ó ṣe bẹ́ẹ̀ rí àwọn méjèèjì, ó ní ṣe bẹ́ẹ̀ rí àwọn méjèèjì bó ṣe dúró, bó ṣe ń ṣe. Ó ní ní ìbẹ̀rẹ̀, oníyàwó mi fẹ́ràn mi gan. Ó nígbà tí èṣù yá Àgbàlá Gabriel lò, gbọ́rọ̀ yìí o, ó nígbà tí èṣù yá Àgbàlá Gabriel lò ló bẹ̀rẹ̀ sí ṣe rọ́dọ̀rọ̀dọ̀ pẹ̀lú ìyàwó mi. Now, question kan mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ń tẹ́ ń gbọ́ mi. Ẹ jẹ́ kí n wá, kó tó di pé mo béèrè question lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n wá padà sórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, lórí ọ̀rọ̀ interview tiẹ̀, lórí ọ̀rọ̀ tiẹ̀. Àgbàlá Gabriel máa sọ tiẹ̀. Àgbàlá Gabriel ní pé wọ́n ní wọn ò rí Muyideen ní first day, second day, third day, fourth day. Ẹ gbọ́dọ̀ yìí o. Ó ní wọn ò rí Muyideen for first, second, third day, ṣùgbọ́n máa ń rí ní area Ẹgbẹ́dá. Wọ́n máa ń rí ní area Ẹgbẹ́dá. Tó ń bá wá bèèrè lọ́wọ́ Muyideen, Muyideen sọ pé àwọn ò jáde, òun ò lọ́bi kankan. Now, question kan wà láàrin yẹn, ẹ já béèrè lọ́wọ́ ra. Tí n bá fẹ́, tí wọ́n bá ní béèrè question lọ́wọ́ Àgbàlá Gabriel, I will ask him this question. Tí n bá rí one on one, tó bá yẹ pé mo fẹ́ confront ẹ. Why on earth ẹni tí ó ń bá ẹ lọ síbi iṣẹ́ every day, all of a sudden ó stop láti máa bẹ ẹ lọ bí iṣẹ́? This is the person jẹ́ pé ó máa bẹ wà nínú ọ́fíìsì ẹ every day, but for upward of 5, 6, 7 days, five, 1, 2 to 5 days, kò wá dúró mọ́, kò wá síbi iṣẹ́. Why is it that? I mean, it's a common sense. Something prompt, something wà tí Muyideen rí tí ẹnikẹ́ni ò rí. He was mad for that 4, 5 days. He was mad. Ní tó ṣẹlẹ̀ sí mo sọ fún yín. Ó rí nǹkan tí kò expect. And ó dẹ̀ ti nurse àwọn wounds kan tẹ́lẹ̀ before that day. Ó discover no heart ẹ̀ lọ́hùn wípé this man is cheating me. He knows it. Ó gbàgbọ́ pé ó ń cheat òun. Ó believe pé ó ń cheat òun. And ó dẹ̀ tún wá rí àwọn traces kan láàárín òun àtìyàwó ẹ̀. For that 4 days, why did he have to leave? Why tó yẹ láti kúrò níbi tó wà? This is a man tó yẹ pé ó ń lọ, ó ń jáde, ó ń lọ bọ̀, wọn kò sí wàhálà. Ó ń lọ, ó ń lọ bọ̀, kò sí wàhálà. And all of a sudden, all of a sudden, ó kọ̀ break ni, kò ń wá mọ́. Ẹ jẹ́ n sọ àwọn àṣírí kan fún yín nípa irú nǹkan báyìí. Tẹ́ bá tẹ Muyideen, tẹ́ bá tẹ níkùn dáadáa, tẹ́ bá fún pressure, tí ó jẹ́ pé àwọn human rights activists wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí, kán pe Muyideen jókòó, kán interview ẹ̀ láti òkè délẹ̀, kán fún ní confidence pé nǹkan kò lè ṣe é, kán fún ní ẹ̀rí pé oríṣiríṣi ọ̀rọ̀ máa jáde gan. Àwọn nǹkan kan tí ẹ̀yin ò mọ̀ ó máa jáde. Èèyàn kan, look, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, èèyàn kì í dédé break bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan dédé break lára èèyàn. There must be something to prompt Muyideen láti má lọ síbi iṣẹ́ for 4, 5 days.
Tó ń rìn kiri ìgboro, ó ní nǹkan kan tó prompt ẹ̀. And nínú ọ̀rọ̀ ẹ̀, ó níyàwó mi fẹ́ràn mi tẹ́lẹ̀, ó lọ́ọ̀ tí ìgbà tí Àgbàlá Gabriel bẹ̀rẹ̀ sí ṣe rándanrandan. And àwọn kan sọ pé orí ẹ̀ ò pé, àwọn kan sọ pé kò mọ ohun tó ń sọ, àwọn kan sọ pé ó daft. We should remember, àgbà mo gbọ́ nípa age, I think it should be 36 or 39, within 36 and 39, within 36 and 39 ló máa jẹ́. So which means he's an adult. He is an adult. He understands everything. And for your information, ihun tá a gather or tí mo rí, tí mo study ni pé this guy ti mọ̀ nípa owó tẹ́lẹ̀, ó lè má ní owó ńlá, because nǹkan kan táwọn èèyàn understand rè ẹ, ó wà nú èrùpẹ̀, ó gbé jáde, ó sọ síbi tí. Sorry about that, sorry about that. Ó dà yẹn pé ẹ má bínú, àwọn kan ló ń pè mí wọlé ṣe get it. So it's like something somewhere ó ti ṣẹlẹ̀ tí máa yóò sọ, okay, 40 years, oh, that's good. Me really mọ age, I think 39 or 40 or 36 mo ń gbọ́, mi really mọ age ẹ̀. So this guy in question, which is Muideen, he knows everything, he knows everything, but kò fẹ́ sọ. Ẹ jẹ́ kí n tún fún yín náà instances kan. Ìgbà tí ẹ̀rù ń ba Muideen, ẹ̀rí pé the last interview tó fún ó nínú ọjà bí mo wà, ó nínú ọjà bí báyìí ni mo wà. Wọ́n ní, ah, ṣé kò ní lọ́lé ni? Ó nínú ó ní mi ní lọ́lé. Ó ní kí mo fẹ́ lọ ṣe lé wọn. Ẹ jẹ́ n sọ fún yín ohun tó ń bí Muideen nínú. Muideen fúnra rẹ̀ ló mọ̀, but with all the countenance, Muideen fúnra rẹ̀ ló mọ̀ ohun tó ń bí òun nínú. And ọ̀rọ̀ yẹn wà láàrin Muideen, ìyàwó Muideen àti Àgbàlá Gabriel. Àwọn mẹ́ta ló ní àṣírí yẹn lọ́wọ́, and that's the truth. Ẹ kẹ́kọ̀ọ́ sọ ìwọ tó ń fi red dress sórí kinní fún mi, má waste energy. Ẹ̀yin ò ní má stop kọ́ má máa sọ mí lénìí òyìn tó ní ká má sọ. Look, ẹ̀hẹ́n, Olúwafúnkẹ́ Adéjọ́rẹ́ ó ní, Oh, okay, I don't know. So like I said, so àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ní àṣírí yẹn lọ́wọ́. And tẹ́ bá lọ countenance Àgbàlá Gabriel ní bó ṣe ń sọ̀rọ̀ lánàá, it was like begging. Psychologically, it was like begging the other guy, which is Muideen. But àwọn èèyàn study nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn nígbà tó wà lọ́dọ̀ Oríyọmí. He was like begging. He was like begging. He was like, "I just want to jẹ́ kí n solve problem ọmọkùnrin kó fi mí lọ́rùn lẹ̀." You get what I'm saying? Okay. Muideen sọ kinní kan ní inú ọjà wípé òun ló nílé, gbogbo document tó wà involve, òun ló ní document, pé gbogbo document yẹn o, òun ló ní gbogbo document yẹn, pé kò sí pé gbogbo òun ló nílé náà, pé gbogbo orúkọ ẹ̀ ló fi ṣe gbogbo nǹkan. Why tí Àgbàlá Gabriel wá? I'm sorry o, bóyá mo ṣe mistake kò fẹ́ ẹ̀yin tẹ́ bá ní ọpọlọ lórí, tẹ́ bá mòye. Why tí Àgbàlá Gabriel ṣẹ̀wá gbéwèé ilé wá, gbé document ilé wá, tó wá ní kí Muideen tọwọ́ bọ̀? Fine, ó tọwọ́ bọ̀ because I think he may be under duress. He may not be under duress. But ẹ wo máyì, ẹ wo Oríyọmí Hamzat, very intelligent man, because I was watching him from distance. He made one word. Ó lè jẹ́ ká béèrè lọ́wọ́ after àgbà tí Àgbàlá Gabriel ti sọ̀rọ̀, tó ti sọ gbogbo tẹnu ẹ̀ tán, ó lè jẹ́ ká béèrè lọ́wọ́ Muideen bóyá ó sì ń bínú. Sẹ́rí Oríyọmí is a very intelligent man. He knew what is going on, but the only problem tó Oríyọmí ṣe tí mo rí nínú ọ̀rọ̀ ẹ̀ lánàá ni pé kò pass, kò prosecute. Oríyọmí ò wá dẹ̀ ní bó ṣe máa act lórí irú investigation, because Oríyọmí Hamzat is an investigator journalist. Ó yẹ kó investigate ọ̀rọ̀ ẹ̀ beyond. Look, tí ọ̀rọ̀ bá dé báyìí, kò ń ṣe pé mo mọ̀ ẹ́ rí, kò yẹ, because mo rántí pé mo ń sọ bí kan lánàá, kan sọ pé Oríyọmí ò fẹ́ ṣe kinní ẹ̀ because wọ́n ti bú Oríyọmí rí wípé ó ń jealous Àgbàlá Gabriel, torí ẹ̀ ní ò ṣe fẹ́ involve much lórí ọ̀rọ̀ ẹ̀. No, when case come like this, as an investigation journalist, ó yẹ kó Oríyọmí push ọ̀rọ̀ yẹn more further, push ọ̀rọ̀ yẹn more further títí a máa fi rí kinní yẹn.
It's not about because I'm a rich man, I bring all cars. Mo gbé gbogbo mọ́tò wá, so gbogbo mọ́tò tí mo dẹ̀ gbé gbogbo wá yẹn, gbogbo mọ́tò tí mo dẹ̀ gbé wá yẹn, so because of that, I'm a big man. No! R. Kelly ní America is extremely rich. Ó mess up, wọ́n jail at the end of the day. So to Agbala Gabriel is nothing. Má hùwà burúkú ni. Tó bá hùwà burúkú, wàá face ẹ̀, wàá face consequence yẹn. That is it. Now, question kan wà. Mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ padà lọ wo tape yẹn. Mo fẹ́ kẹ́ padà lọ wo tape yẹn. Muyideen lọ fara tí ògiri, right? Mi mọ̀ bóyá àgbà tó sign document àbí gbà tí ó sign document yẹn. Ó lọ fara tí ògiri. Oríyọmí Hamzat wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, Muyideen, ṣé inú òbí ẹ mọ́ ń sìn? Ó ní inú òbí òun. Ó ní ṣùgbọ́n òun ò ní interest ní property Àgbàlá Gabriel mọ́. Ó ní ẹ jẹ́ kó máa kó gbogbo ẹ lọ. Ẹ jẹ́ kó máa kó gbogbo ẹ lọ. Yeah, ó ní ẹ jẹ́ kó máa kó gbogbo ẹ lọ. Òun ò ní ìdẹ. Ó ní mo rántí ọ̀rọ̀ tó sọ kẹrí àwọn tẹ́ ẹ sọ pé orí ẹ̀ ti yí o. Kẹ rántí ọ̀rọ̀ tó sọ ní àkọ́kọ́. Ọ̀rọ̀ tó sọ nínú ọjà lákọ̀ọ́kọ́. Ó sọ̀rọ̀ kan nípa Àgbàlá Gabriel. Ẹ tún wá wo nǹkan tó tún wá sọ lọ́dọ̀ Oríyọmí Hamzat. Ẹ̀rí kọ́ rẹ̀ ò change. Ṣé rí ìgbà tí mo gbọ́rọ̀ ẹ, mo pàtẹ́wọ́ bí tí mo wà pé yes, this is a man. Ọkùnrin lélẹ́yìí. Ó lè má lówó lọ́wọ́. Muyideen lè má lówó lọ́wọ́, ó lè má ní kọ̀pọ̀ tó ní ìmọ̀. Ó ní ọpọlọ lórí. Muyideen ó ní integrity. Àní kọ́kọ́ táwọn èèyàn understand ni wípé nǹkan tí mo fẹ́ kí gbogbo yín understand ni pé Muyideen tí tọ́rọ́kọ́bọ̀ ló fi tó ti ń jẹ tẹ́lẹ̀ yẹn, ó sì ń jẹ́. Now why táwọn Àgbàlá Gabriel ṣe bring in ipò máa ń ta tẹ́tẹ́? That is sign of blackmailing. Ọ̀rọ̀ gidi wà ńlẹ̀, ẹ ló máa ń ta tẹ́tẹ́. Wọ́n àtàwọn ẹ̀ ṣe ń gbé wá bọ̀, wọ́n àtọ̀ yẹ pé ọ̀rọ̀ tẹ́tẹ́ náà ń gbé wọlé ní àkọ́kọ́. Why tí wọ́n ṣe go into the reality? Why is ìgbà tó di pé, why ìgbà tó di pé ọ̀rọ̀ ẹ̀ bẹ̀ sí hit, ọ̀rọ̀ bẹ̀ sí hit, lẹ́sẹ̀ wá come up? And another thing is this. For goodness sake, ìyàwó Muyideen, according to what I heard, mo gbọ́ pé she's a registered wife. Ẹ tún gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ọ̀tá. Ìyá Muyideen bẹ̀ sí ń ké, ó ń jọra mọ́lẹ̀. Ah, ẹ má ṣe, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Ẹ̀yin ọmọ gbogbo kíní yẹn náà, ẹ kó lórúkọ tó máa ń pè táwọn olóyìnbó máa ń pè ṣé crocodile tears. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ má yẹ ká padà sóko àárọ̀. Ṣéṣù, ta ló sọ fún ẹ pé èèyàn kan ló máa ń gbéyàn dìde? Ọlọ́run nìkan, Elédùmarè nìkan ló lè gbéyàn dìde láyé. Tíyàwó Muyideen bá jẹ́ olóòótọ́ èèyàn, igbe tó ń ké is nonsense. Igbe tí ó ń ké yẹn is nonsense. Ọkọ ẹni dìde kò tẹ̀lé mi. Tó bá pẹ́ tòótọ́ ẹ ṣe for better for worse. Tó bá pẹ́ tòótọ́ for better for worse ni o lẹ́jọ́ ṣe. Ọkọ ẹni tẹ̀lé mi, wàá tẹ̀lé ọkọ ẹ, o ò ní tẹ̀lé pásítọ̀. And kíní yìí, ẹ ti ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, like I told you, mo mọ̀ pé gbogbo mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run lèmi náà, pásítọ̀ ni mo níjọ, mo ní gbogbo ẹ̀. Mo máa ń sábà sọ kinní kan. Má hànà pásítọ̀ ẹ ju ọkọ inú ilé ẹ lọ. Má hànà pásítọ̀ ẹ ju ọkọ inú ilé ẹ lọ. Ọkọ inú ilé ẹ came first. Pásítọ̀ ẹ, bó bá love ẹ, tó bá like ẹ, fi pásítọ̀ ẹ sí space pásítọ̀ ẹ. Wọ́n ẹ̀ tó ṣe láti ní pé ọkọ ẹni tẹ̀lé mi. And ntọ́kọ fi sọ pé kó tẹ̀lé mi yẹn kò dùn mọ́kọ gan-an because a lot wà nínú ọkọ, which is Muyideen. A lot wà nínú ẹ̀. A lot wà nínú ọkọ. So yeah, okay, why tó ṣe insist pé òun ò ní gba property Àgbàlá Gabriel? Ó sì náà sí nìkan nínú. Inú kan sì ń bí. Ẹ wò kẹ́ni wọn máa pè mí for now, please. Inú kan sì, ẹ má pè mí for now, please. Inú kan sì ń bí, inú gidi. Inú yẹn ń bí Muyideen gan. Ẹni tí ẹni bóyá dúró tó ń wo Àgbàlá Gabriel yẹn, ó ń wo bí, ah, this man, you are a wicked person. Ṣẹ́ni ẹ jẹ́ sọ̀tọ̀ bó ṣe ń wo Àgbàlá Gabriel pé he is looking at this man as a wicked person. Ah, ó wo máa yìí, ó mọ sọ pé ṣe rí àṣírí Muyideen, ó ti lè sọ̀rọ̀ bákan o tí ó ti lè burst out, tí ó ti burst out because ó dé stage pẹ̀lú bẹ́ẹ̀ sí ń bà ó mọ̀ anything can happen to him. This is a country whereby anything can happen to any human being.
Anything can happen to anybody. This is a country tó yẹ pé even irú issue yìí, tó bá yẹ pé látàná ni, ó yẹ káwọn ọlọ́pàá kán ti tètè mú Muyideen, kán ti gbé pamọ́, kán máa bọ̀, kán máa fún lóúnjẹ, because that's it. Ó yẹ kán ti, but this is a country whereby wọ́n ní business wọn ni ẹ jàre, ohun tó bá dà ṣe bí Àgbàlá Gabriel ni ẹ ṣe bí òun àtọmọ ẹ ní. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ ọmọ àtọ, kò ń sọ̀rọ̀ ẹ, kò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò ń sọ̀rọ̀ ẹ ọkọ̀ mọ̀ wọ́n ti. A lot wà nù máa yẹn, a lot, a lot wà nù máa yẹn. Ẹ torí pé ó jẹ́ another thing tí mo fẹ́ kí. Okay jàre, Ọmọtúndé tó lọ́wọ́. Thank you jàre, if you know that, thank you. Now let me put something right here. Let me put something right here. Let me put something in mind. Mo ti yẹ kẹtù rẹ lè sìn. Why on earth? Because bá a ṣe ń sọ̀rọ̀ ń sìn, àwọn kan sọ pé this man has been helping a lot of people. This man has been putting people, putting help àwọn hopeless people. He has been helping them. Ẹgbọ́n, mo fẹ́ sọ fún yín o. Mo fẹ́ kí àwọn tí wọ́n ń sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ lẹ́ǹkì nìkan nù nǹkan kékeré mo fẹ́ sọ fún yín. Bó bá wọn kẹ́ gbà, bó sì ń kẹ́ má gbà. Ṣẹ́rí Àgbàlá Gabriel will help anybody. Ẹ wo bí ẹ jẹ́ ń sọ tọkọ̀ fún ilé ní Àgbàlá Gabriel, kó bá gbọ́ mi, kó gbọ́ mi dáadáa. He is not helping anybody. He is helping himself. Màá sọ one good reason fún yín. Number one, òun gbowó kiri lọ́wọ́ àwọn èèyàn kí wọ́n wá help lágbájá. There is what we call sorry, that is business transaction. Business transaction. O fẹ́ help èèyàn, you stand as a charity officer. O fẹ́ help èèyàn, right? Ẹ gbọ́dọ̀ you stand as a charity officer. O fẹ́ help èèyàn. Tó bá fẹ́ help èèyàn, account onítọ̀hún ló máa ní kó gbé jáde, kò ń ṣe account tiẹ̀. Ẹ gbọ́dọ̀ bó sọ́sìn, account onítọ̀hún tó fẹ́ help ló máa ní, "Ah, ẹ jẹ́ ká dáwó sí account, ẹ ká dáwó sí account lágbájá torí ó need help, and owó tá a bá dẹ̀ get fún, a máa fi kọ́lé fún." Abẹ́kọ̀, ẹ má bínú o, bóyá mo ṣe mistake o, bóyá mi ò sọ dáadáa o, but account Àgbàlá Gabriel ní gbogbo owó ń lọ. Ṣáfihàn pé Muyideen orí ẹ̀ ọ̀pẹ ni gbogbo owó yìí. Àgbàlá Gabriel ló ń gba ọgbẹ̀ dání, òun ló mọ iye tó wọlé. Àwọn tó ń bá kọ́lé yìí, tó sọ pé òun bá wọn kọ́lé yìí, wọn ò mọ iye tó ń wọlé gangan, wọn ò mọ̀. So ohun tí wọ́n mọ̀ ni pé Àgbàlá Gabriel ló ń gba gbogbo owó dání, and he became a megastar. He became what? A megastar in this. In other words, káyọ̀ pé tó bá pé auditing wà, tó bá pé àwọn human rights fẹ́ really ṣiṣẹ́ wọn dáadáa, ó yẹ kán investigate account máa yẹn. Àgbàlá Gabriel, ó yẹ kán investigate account yẹ, because you see, this is a company. Okay, he said it's a foundation, Princess Ade. Listen, when something is a foundation account, this is one of the major problems you gbọ́ máa ní. If you say it's a foundation, how many foundations did he have? And on what ground ló láti fi kọ́lé fún èèyàn? And why is it that orí ilẹ̀ tiẹ̀ gangan gan náà kọ́lé fún àwọn èèyàn sí? Ta ló ní survey ilẹ̀? Ta ló ní plan ilẹ̀? Yà mo rí pé àwọn kan gbé tí wọ́n jáde kan fún àwọn àgbà, àwọn tó fún, fine, ó fún àwọn kan nílẹ̀, good, but eléyìí ń sìn orí ilẹ̀ tiẹ̀ ni. Why tó ṣe lọ kọ́lé yẹn sí, kó lọ ra ilẹ̀ fún níta? Why tó ṣe lọ síta kó lọ ra ilẹ̀ síta? Why tó yẹ pé inú ibi tó ní ilẹ̀ sí ló bẹ̀ sí kọ́lé fáwọn èèyàn? And at the end of the day, it will be more easier for you to tell them, "Ẹ máa lọ, mi fẹ́ rí mọ́." Bóyá in future, ẹ máa lọ, mi fẹ́ rí mọ́, mi nídìí mọ́. Tẹ bá dẹ̀ fẹ́ bá fa wàhálà, á dẹ̀ gbé document jáde, orúkọ ẹ̀ ló máa wà ń bẹ̀. So gbogbo kinní yìí, ohun táwọn èèyàn ò mọ̀, ohun táwọn èèyàn mọ̀ òun leléyìí. Because why I'm coming out is like, Àgbàlá Gabriel, I mean Muyideen òmóore ni, èèyàn burúkú ni. Nǹkan kan dùn Muyideen nínú. Ẹ gbogbo tí mò ń fọ́ kíni látẹ̀kan, nǹkan kan dùn Muyideen nínú.
Ó ń bí nínú. And nǹkan tó ń bínú ara ilé yẹn gan wà bẹ. Okay, why tó yẹ fi lélẹ̀? Why tó yẹ lọ ń gbé pọnpọ́n? Oh, okay, àwọn kan sọ pé wọ́n stay manage ẹni, fine. Ṣé kò ṣó parọ́ ni? Ṣó parọ́ mọ́ Àgbàlá Gabriel ni? Kò parọ́ mọ́ now. This is what happened. Ní tí gbogbo adé rí ni foundation ni kilo, and so what? Tó bá jẹ́ foundation natural, tó bá lọ fẹ́ help èèyàn, wàá help ẹ̀ tán ni. Kò yẹ kó máa lọ fẹ́ help ẹ̀ kán wá máa gbé abẹ́ ẹ̀. And moreover, ọ̀rọ̀ kan wà tó tún sọ tó yẹ kó tún fọ́nì. Ó lóun fún 10,000 every week nínú àwọn tó ń bá òun jáde, which means you enslave that man. Gbogbo eléyà ẹ̀ rí, gbogbo eléyà ẹ̀ rí, gbogbo tí mo kà yí ẹ̀ rí, because nǹkan tí ẹ rí ojú pé máa ń help àwọn èèyàn, ó ń kọ́lé. He enslaved him. He enslaved that man. Why are you giving him ₦10,000 every week? Ṣé 10,000 ní ibi táyé dé dúró yìí, tí Nàìjíríà dé dúró yìí, tí ayé dé dúró yìí, ṣé ₦10,000 tó yọ jẹun? Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, bó bá tiẹ̀ yẹ pé ó ń lọ sí ṣọ́ọ̀bù, ó máa tẹ̀lé jáde, ó máa fún ₦10,000. Kí ni 10,000 ní ṣe inú láìfẹ́ èèyàn? Wáyé tó ṣe filẹ̀ kó o fún ní owó gidi, kó o fún ní owó inú owó tẹ́ pa. Oh look, tó bá dé foundation ni owó tẹ́ pa yẹn, Muyideen iye tá a pa rèé o, torí mo gbọ́ information kan tí mi ò ní láti sọ. 60-40 ní owó àwọn kan. Gbogbo ẹ̀ làwọn ti gbọ́ bí báyìí, 60-40. Àwọn kò wá gba 60, àwọn á gba 40. Sóye, all in the name of charity and foundation, gbogbo ẹ̀ làwọn gbọ́. But the truth remains that because mo ní sọ̀rọ̀ kan ní bóyá o hate máa yẹn, mi ò ní nǹkan mo fẹ́ hate ẹ̀ fún, but òtítọ́ láti sọ rẹ̀. Mo analyse so torí gbogbo tó ṣẹlẹ̀ ni mo analyse. Tó bá lọ ní foundation, tó bá fẹ́ báyọ̀ ṣe kan, ṣe fún ní ti Ọlọ́run, má ṣe fún nítorí pé o fẹ́ gé nìkan kan bẹ̀. A charity organization wọn make owó. Go and confirm. A charity organization wọn kì í make owó. They help people, and anything tó bá donate fún wọn, kó fún tọ̀hún, wọn kó fún tọ̀hún. Ọ̀kan ní kó tọ̀ mú account ẹ̀ wá, wọn open náà fún, kò yẹ pé kó wá gbé. Okay, the same guy ń sìn, the same guy tí wọ́n sọ pé òun help. Mo gbọ́, mo tún gbọ́ kan tí wọ́n tún dáwọ́ eyín, wọ́n dáwọ́ eyín fún lọ́tọ̀. Why that? Why tó yẹn dáwọ́ eyín? Èlò náà ń ṣe yín? Bó bá tẹ̀ pé yín mẹ́rin ni pàápàá táwọn á ṣe ní ₦200,000, and iye tí wọ́n fi ṣe yín is more than millions tí wọ́n gbà. And ẹ fi pé bọ́yìn máa yẹn orí ẹ̀ kú ni, ẹ fi pé máa yẹn ò mọ tó ń ṣe nígboro ni. Oh, because kò lówó lọ́wọ́, kò lọ́pọlọ lórí. Ṣé kò lówó lọ́wọ́, kò lọ́pọlọ, kò mọ tó ń ṣẹlẹ̀? And ó dẹ̀ mọ̀ pé máa yẹn fi mí make owó ni. Ó rí lọ́kùn ẹ̀, Muyideen rí pé máa yẹn fi òun make owó ni. Òun rí kíní ẹbí owó pé, "This man is using me to make money." Ó dẹ̀ gbàgbọ́ pé kò ń ṣòun nìkan ní kíní ẹ̀ ń ṣẹlẹ̀ sí. And this guy is building the best of best houses, and ó dẹ̀ ń showcase pé ẹ máa bọ̀, ẹ jẹ́ kí ẹ máa help yín gbogbo kíní yìí. Look, tá bá sọ̀rọ̀ àní pé ẹ kí lórúkọ ẹ̀, tá bá sọ̀rọ̀ àkọsọ pé ẹ bóyá máa hate ẹnìkan ní. You know me, I don't hate anybody that knows me. Me hate anybody, but kó náà straighten system ẹ̀, kó straighten life ẹ̀. Mi ò fẹ́ kí anybody bá put blame on Muyideen, Muyideen, Muyideen. Ẹ Muyideen ni ẹ ìkànnì, èèyàn burúkú ni ẹ, ó ṣoore fún, kò ṣoore fún wọn, jọ ṣoore fúnra wọn ni. Ó ní etí àwẹ̀wà náà rí inú ẹ̀, kò lè lóhùn rónú ẹ̀. Muyideen náà lò as a trade. Bóyá tẹ́ ẹ bá mọ̀ yẹn, they use Muyideen as a trade. Wọ́n lo Muyideen as a trade ni, and this guy is reacting. Kò rí nǹkan tó yẹ kó rí. Ìyà ń jẹ́ àwọn dẹ̀ tún ṣẹ́rú lábẹ́ máa yẹn. If not, kí ló mú tí máa yẹn fún ní àtòrí? Ó tún sọ́ǹtà gbangba, ó lóun nà, ó lóun lo òun yọ pánkẹ́rẹ́, ó nígbà tóun ò rí for 5 days. That's a slave. Ní ayé ibi tí ayé pin délé ní, ibi tí ayé pin délé ní, ẹnìkan lo èèyàn ọ̀dà odindi over 40 years old nítorí pọ́n pẹ̀lú èèyàn Ọlọ́run. That is nonsense. That is nǹkan mo tún fẹ́ sọ fún yín o, torí àwọn èèyàn sánsìn, àwọn èèyàn tó ń sánsìn pé ẹ máa yẹn ẹ kí ló kọ ẹ. But this man yọ àtòrí, ó fẹnu ẹ̀ sọ ìyẹn lásán jèlẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn, fún àwọn tó bá mọ tí mò ń sọ, àwọn tó bá mọ òye, àwọn tó rí wọn tó bá gbọ́ tí mò ń sọ, ọ̀run tó sọ yẹn, ó tó láti jail Àgbàlá Gabriel for another 14 years. Bàbá Ìjẹ̀ṣà ò tí ì ṣètò yẹn náà. Bàbá Ìjẹ̀ṣà ò ṣètò yẹn tó fi lọ 14 years. Kí ló ṣe Àgbàlá Gabriel tó ní ò lè lọ? Beating somebody, Ìjọ mọ̀ túmọ̀ pé òun náyàn, ó tún sọ ọmọ ẹ, mo kì mọ́lẹ̀ ní tòótọ́ o, mo nà pankẹ́rẹ́ mọ́lẹ̀, mo ní kó dọ̀bálẹ̀, mo bẹ̀rẹ̀ sí fún pankẹ́rẹ́. Is that not slavery? Ṣé yóò kì í ṣe ẹrú? And if this man now come out and said, "I don't want to stay with this man again." Ẹ wọ́n bóyá lọ dájú kó lánàá, wọ́n sọ ni, ẹ wò ó, mi ò fẹ́ bá mi ìfẹ́, no, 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 mi ìfẹ́ bá máa ṣe mọ́. Ẹ mi ìtẹ̀ fẹ́ jókòó tí máa mọ́, mi ìfẹ́ bá máa ṣe mọ́. He said that. Ó ní mi ìfẹ́ bá máa ṣe mọ́. You get what I'm saying? He said, "I don't want to work with him any longer." Because òtítọ́, ibi tẹ́yìn dúró ọ̀rọ̀, ibi tẹ́yìn dúró sí ọ̀rọ̀ ni pé the man is doing good, but he beat somebody. Àmọ́ ẹni tó bá ń ṣoore náà, he beat somebody, ó nà máa yẹn. Máa yẹn fi ẹ̀yìn ẹ̀ hàn, ó nà lẹ́gbàá náà. Ṣó nà, ṣé kò nà ni? Ẹ̀yin náà, ṣé kò nà ni? Mo béèrè ni o, ṣé kò nà? Why tó ṣe ń nàyàn? As a pastor, do you supposed to beat? Ṣé Jésù Kristo ọmọ Ọlọ́run sọ fún wa pé ká máa ná ọmọ ọjọ́ wa? Wọ́n ní oníkan mú kankẹ́rẹ́ wá, wọ́n da dùbúlẹ̀, wọ́n nà. Ẹ ó gbégbé ẹ̀yìn máa yẹn. Ẹ̀dẹ̀ sọ pé orí máa yẹn ò pé. Ẹ̀dẹ̀ sọ pé máa yẹn ẹ ẹ ọmọ gbọ́ táwọn kan sọ pé ìsí ẹ mo ti gbọ́ náà tí kan náà ti sọ kọjá lẹ́ni ẹ ṣe Muyideen ò mọ oore oore olófẹ́ mọ̀. Ṣàgbàlá Gabriel lè sọ yí pé òun ò jẹ́ nínú owó yẹn ni? Ṣó máa lóun ò jẹ́ bẹ́ẹ̀ ni? Ṣó bó ní ẹ ẹ ẹ kí lorúkọ ẹ ó help inú àwọn tó help, ṣé kò jẹ́nu owó wọn ni? Ṣé kò 60-40 ni? Àbí nǹkan tí tábà fẹ́ go in deep lókù? And oníkàlù àwọn méjèèjì jọ ń ṣe business ni. Ṣóyè sìn, àwọn méjèèjì jọ ń ṣe business ni. Òun ló máa yẹn láti fi make money, and this man is asking for his peanut. Fún mi ní nǹkan kan. Ó tún sọ lọ́dọ̀ Oríyọmí Hamzat lánàá. Ó ní, "You know what?" Ó ní ẹ̀kọ́, ó ní ẹnì kan nǹkan tó bá tọ́ sí mi, ẹnì kan ṣe fún mi. Ó ní, "But this is, let me tell you, I don't want to go back to that place. I don't want to go back. I prefer going to the other end." That's what they call integrity, which means this guy is not talking about money. He has seen it all. So yes, he has seen it all. He has known it all. He look, Muyideen mọ̀ everything tó lọ́nu bẹ̀ yẹn. He knows everything. He understands everything. Ẹ ẹ tá a ṣe lóore fún tí tó yẹ kó dúpẹ́ oore olóṣe. Ní tèmi, èmi ò róore tó ṣe. Ẹ méjì ọjọ́ ń ṣe business ni. Àti ẹni tí òfin tajà, ó ní ètò máa rí ń bẹ̀. Tó bá kó orí nǹkan kan ló yẹ kó lọ s'account ẹ, ó yẹ kí ọ̀rọ̀ yẹn kó lọ s'account ẹ, what is it called, kó yọ sọ́kọ̀ àká Muyideen. Àti ok, wọ́n tún sọ̀rọ̀ nípa tẹ́ bá rántí pé Muyideen sọ̀rọ̀ nípa ìyá gbóńkọ́, ó sọ kan nípa ìyá gbóńkọ́. Àìmọ̀ kan rántí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ. Ó sọ̀rọ̀ nípa ìyá gbóńkọ́, wọ́n ní ìyá gbóńkọ́ kọ́. Ó ní ẹ̀wù ìyá gbóńkọ́ yẹn. Ó ní ìyàtọ̀ ti ìyá gbóńkọ́ ní pé ó ti ń kọ́lé tara ẹ̀ lọ, ó ló ti ń kọ́lé ara tiẹ̀ lọ ní kí Àgbàlá Gabriel tó lọ support ẹ̀. Ṣe ti rí yàtọ̀? But àwọn eléyìí, inú ilé náà wà, inú ilé. So to me, Àgbàlá Gabriel ní láti lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. He have really deal with that man. He has really, really deal with that man. He has done what ó ti inhuman man yẹn tó yẹ ń sìn, ó inhuman ẹ̀, ó destroy ẹ̀. Beating him is a very bigger problem to somebody like me. You cannot, èmi ò, pastor tó bá nà, sorry, pastor tó bá nà èèyàn kò ń jẹ́ pastor. I'm sorry to say, pastor tó bá nàyàn kò ní pastor. Pastor tó bá ń dì pẹ̀lú èèyàn, all in the name pé nítorí pé ó ń bẹ gbé, torí pé òrí fúnjọ́ 5, ó kì í mọ́lẹ̀, ó bẹ̀ sí ná. Ìjẹ́wọ́ tiẹ̀ fijọ́ kan bèèrè lọ́ọ̀ pé for these 5 days tó sì ń lé, kí ló fà á? You believe it in yourself, you can do and undo. And ẹ wò ìyàwó, ṣé ìyàwó lélẹ̀ àbí kí lórúkọ ẹ̀? Ọkọ ní jẹ́ ká máa lọ ní ìgbẹ́bẹ̀ mọ́, tẹ̀lé mi. Ìyàwó ní no, àwọn máa padà síbi àárọ̀ ni. Gbogbo yẹn na story. Ìyàwó ò tí ì jáde tó bá tí ó bá yẹ kó Oríyọmí fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́ tó bá fún ìdí ìyàwó ẹ̀ yẹn, I'm 100% sure ìyàwó ẹ̀ máa jábọ́. Ó kọ̀ pé tó Oríyọmí bá ṣe kinní yẹn, ìyẹn Oríyọmí Hamzat tó bá ṣe kinní yẹn, wọ́n á ní wọ́n ti sọ pé ó hate ẹ̀ tẹ́lẹ̀, wọ́n á lọ sọ pé wọ́n ti sọ pé kò dá tẹ́lẹ̀, wọ́n á lọ sọ, wọ́n á bẹ̀rẹ̀ sí fi problem sí lọ́rùn, because gbogbo ohun tí gbogbo èèyàn fẹ́ gbọ́ òun ni pé wọn ò fẹ́ kí ọmọ, wọn ò fẹ́ kí Muyideen, wọn ò fẹ́ kó sọ̀rọ̀, just because Àgbàlá Gabriel ní orúkọ, just because ó ti ní everything tí èèyàn ní, so wọn ò fẹ́ kí òun kó sọ̀rọ̀. So Gbogbo yẹn ní títí nírú èèyàn bíi tiwa, we are defenders of the defenseless, and that is the beauty of Christianity. Ó oppress man yẹn ni, ó oppress Muyideen ni. For that man láti padà sínú ọjà láti máa lọ tajà, let's assume pé okay, ó súnmọ́ ẹ. Okay, ta ló sọ̀rọ̀ yẹn náà? Ta ló sọ̀rọ̀ yẹn náà? Okay, daddy, don't worry. Everyone he built house for, they will come back and is well, the best tó lè ṣe, tó bá kọ́lé fún yàn, fún wọn ní document wọn, èyí tó bá ti gbowó kí lórúkọ ẹ̀, and fún wọn ní gbogbo totality document ni. Kò yẹ kókó tó ní property ẹ̀ bí kan, kó tún jẹ́ kó máa rí traces kan bí kan. Anyway, I think this is what I see, this is what I feel ipe ó wrong fún Àgbàlá Gabriel láti máa ṣe. Don't beat anybody, no matter what the person is. Kò sí bí èèyàn ṣe bínú tó láyé mọ́yẹ bí ẹ nínú tó. As a minister of God, as a minister of God, o ò ní right whatsoever láti na èèyàn kán tí ẹ ṣe é gan, kán nu ẹlẹ́gba, kán ṣe é, wàá kọ̀ wo ni, wàá kọ̀ fojú wo pé, well, it's just one of those things, wàá gbà mọ́ra. That's the beauty of Christianity, because èèyàn kan ṣe wá kí lẹ́gba, ẹgbẹ́ tó ń ṣe ẹgbẹ́ ìwọ kan ó ju ẹ lọ lọ́jọ́ orí. So kí ló ní tẹ́nì kò ní èní la mọ̀, kò sẹ́ni tó mọ̀ lánàá. Ìwọ lè rò pé o ti wà ní òkè ńsìn ìjọ mọ̀ bóyá Muyideen tó ń wo iná máa di èèyàn ńlá lọ́la àti rírú ẹ̀ rí. Ìwà tó bá wù sí gbogbo èèyàn ló máa fi jọ́ọ̀jì ẹni ọjọ́ ọ̀la. Ṣòye sì, ìwà tó bá hù sí èèyàn ló máa fi jọ́ọ̀jì lọ́jọ́ ọ̀la. Lẹ́ni o lè máa fi pé kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe ẹ, o ní ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́, o ní gómìnà lẹ́gbẹ̀ẹ́, o ní ABC gbọ́. Tó bá yẹ pé gómìnà gidi lẹ́ni, tó bá yẹ pé gómìnà Mákindé, ó yẹ kó ti bẹ̀rẹ̀ sí kí bàbá yẹn ti ní ó yẹ máa probe issue yìí láti ìjẹta tó ti ṣẹlẹ̀, ẹ kó máa probe ẹ̀. But Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Á ní nítorí election tó tún bọ̀, àwọn ò fẹ́ ṣe ẹnìkan, because irú ọ̀rọ̀ báyìí, ìṣètì tó yẹ kó probe wọn, ìṣètì tó yẹ kó wá díẹ̀ kanlẹ̀kanlẹ̀. Tó bá dẹ̀ pé Muyideen náà ló jẹ̀bi, tó bá yẹ kó parọ́ mọ́ ni, ó yẹ kó jẹ́ Muyideen, kó jẹ́ ilẹ̀. Tó yẹ pé Muyideen ló jẹ̀bi, pé irọ́ ló ń pa mọ́ ni, ó yẹ kí Muyideen yẹn, are you with me? Ó yẹ kí Muyideen, ó yẹ kó jẹ́ ilẹ̀ fún pé ó ń parọ́ mọ́ òjíṣẹ́ Ọlọ́run. Ṣèbọn ti ṣe fẹ́mi náà rí, wọ́n ti parọ́ mọ́ mi rí náà. Èmi fáwọn léjọba lọ́wọ́ ni òun tó lọ lọ 7 years imprisonment, torí we all knows law, gbogbo àlọ́ ọmọ law. So yẹn sìn, but it's not for him to beat. Tó bá fi pánkẹ́rẹ́ yàn lọ, stop ẹ̀. Go back to God. Tó bá yẹ pé tòótọ́, because you confirm it, go back to God and kneel down before God and say, "God, forgive me, I done you wrong." Èèyàn bíi tiẹ̀ ló nà náà. Mi tẹ̀ fẹ́ sọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ó nà, ó tún wá sọ pé nítòótọ́ o, ẹ wò mí o, ẹ wò mí o, nítòótọ́ o, ṣe ni mo nítòótọ́ mo fi pánkẹ́rẹ́ náà yàn. Ẹ̀rí pọ̀rọ̀ ẹ fọ́ ni. No, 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 bóyá orí mi ò dẹ̀ pé o, because Nàìjíríà ò kì í sòótọ́. Nàìjíríà ni mo rí rí pé wọ́n á rò tọ́lẹ̀, wọ́n á máa yí, wọ́n á máa twist ẹ̀, wọ́n á máa twist ọ̀rọ̀, wọ́n á máa twist ọ̀rọ̀. Ẹni tó ṣe, ẹni tó ràn ẹ́ lọ́wọ́ báyìí, àìmọye tó ràn ẹ́ lọ́wọ́ tí ò kì í sọ̀rọ̀, àìmọye ẹni tó ń ran èèyàn ní ọwọ́, tó ń fúnyàn ní nǹkan tí kò kì í sọ̀rọ̀, ẹni tó ń ṣe, ẹni tó ṣe nǹkan. Àti tẹ̀bí, I don't know how you want me to be balanced o, but if you can teach me, I will know how to be balanced. Ṣó ti yé ń sìn? So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, tó bá mọ̀ kó fẹ́ help, help. Má try láti play game. Tó bá mọ̀ kó fẹ́ ṣe kíní, if you said it's a foundation, yeah, that is very good, but in other word, o ní cause láti máa dí pẹ̀lú èèyàn. Ilẹ̀ yẹn, bó bá lóun fẹ́ ilẹ̀ mọ́, well, ìwọ àti ẹlẹ́mọ̀dí tẹ́yẹ sọ bẹ́ẹ̀, àti ìyàwó ẹ̀mẹ́ẹ̀ta ẹlẹ́mọ̀dí tẹ́yẹ raise ọ̀rọ̀ yẹn, ẹ̀mẹ́ẹ̀ta lẹ́mọ̀. Anyway, I'm going to shut my this thing. Mi tẹ́ mi rí ni ẹ o. Àti tẹ̀bí, how do I, okay, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu àti tẹ̀bí. How would I weigh? Báwo mo yẹ fẹ́ weigh? No, kò yé mi o, àti tẹ̀bí. How do I weigh? Mi mọ́ mo yẹ fẹ́ weigh òjò, bóyá o ní ó yẹ kí n weigh àwọn méjèèjì. How do I do that? Ṣé kí n sọ pé nǹkan tí mo rí? Ṣé kí n sọ pé nǹkan tí mo ní ni? Mò ń béèrè ní o. Ṣé kí n sọ pé mo wrong?
Pé kí n sọ pé nǹkan tágbàlá Gabriel ṣe dání, gbogbo tó ṣe kò sí tó dà. I'm telling you, kò sí tí Àgbàlá Gabriel ṣe ní gbogbo tó ṣẹlẹ̀ yẹ o, kò sí nǹkan tí Àgbàlá Gabriel ṣe fún máa yẹn tó dáa ní ti tèmi o. Because like I said, I guess to know business transaction ni Muyideen àti Àgbàlá Gabriel jọ ń ṣe fúnra wọn. Ó lọ sí gbòòrò, ó rẹ̀ ń tí à ń jẹ, ó gbé wá, kò ń ṣe kó kó owó látọwọ́ rẹ̀. You are one side in your analysis. Adeke, I don't know Adeke. How? Mo ti sọ fún yín pé bí ọ̀rọ̀ ṣe lọ leléyìí. Mo mọ̀ pé gbogbo yẹn máa tó láti máa. Yes, mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀sán àwọn kan wọn ò like ẹ̀ because wọ́n fẹ́ kí àwọn èèyàn máa tó láti máa wo bákan. No, àkọ́kọ́ náà, Àgbàlá Gabriel, he is wrong láti bẹ̀rẹ̀ dópin. Kò sí tó ti right lójú tèmi. Òun sọ pé take me. Business àwọn méjì ọjọ́ ń ṣe. Àgbàlá Gabriel ò lè jáde lọ́la kó lóun mẹ́kówó lára Muyideen o. Kò lè jáde kó lóun mẹ́kówó. Kò lè ever, ó lè sọ fún yín o pé òun help ẹ̀, òun ṣe kíní kan. Right? Jẹ́jẹ́ ni ọmọkùnrin yìí pẹ̀lú owó kékeré tó ní ló fi ń ta ọjà ní lábẹ́ bíríjì o. Ìwọ ló lọ bá, kò ń sòun lókè wá bẹ́ẹ̀ o. Thank you jàre Folúkẹ́. Tó yẹ sí kò ń sòun ló lọ bá, ìwọ ló lọ bá, ìwọ ló pé gbogbo ayé jọ, ẹ wá ràn lọ́wọ́. Kò ń sòun ló wá bẹ́ẹ̀ pé ẹjọ́ o, ẹjọ́ wá ràn mí lọ́wọ́, which means there's a business. Look, there's what called scale business and unscaled business. So you see, scale and unscaled business. He went there, which is unscaled. Ọ̀rọ̀ lásán lọ́sọ̀. Àwọn èèyàn dẹ̀ gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́, wọ́n dẹ̀ bẹ̀ sí donate fún. In the name of ọ̀rọ̀ tó ń sọ. Ọ̀rọ̀ tó ń sọ ni wọ́n fi bẹ̀ sí donate. Ẹnu wa ràn máa lọ́wọ́, ìyá báyìí ń jẹ́ nǹkan kan, all of a sudden, ó ní mo fẹ́ kọ́lé fún. Àwọn èèyàn bẹ̀ sí donate owó lé, right? Okay. Mo fẹ́ tún eyín ṣe fún. Wọ́n bẹ̀ sí ṣe, ó fẹ́ ṣe wedding. All this is a business. Àfẹn tí ò bá ní, ẹni tí ò bá wo from my own angle. So there's nothing like mo help ẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí Muyideen ṣe ń sọ pé afẹnimáfẹ́ ajẹnimáfẹ́ ayó ni? Why is he saying that? Why is he saying nǹkan báyìí ń ṣẹlẹ̀? Why is he saying nǹkan báyìí ń ṣẹlẹ̀? I know people doesn't like what I'm saying. Some people, some like what I'm saying. Some people doesn't like what I'm saying because it has become order of the day in Nigeria. Láti má máa checkmate àwọn oppressors. It has been in Nigeria. I can checkmate our oppressors, especially our pastors. I can checkmate wọn. I can wò wọn. A máa ń wo àwọn pastor wa bí Ọlọ́run ni. A máa ń fi pé àwọn pastor yẹn, they are God. So yes, it's like they are looking at it like they are God, they are God. You get what I'm saying? So this is one of the major problems tí Nàìjíríà ṣì ní dọ́là. A máa ró òótọ́ lẹ̀ báyìí, a máa dọ́gbọ́n máa yí, a máa twist ẹ̀. Ẹ̀ torí pé Muyideen ó ràn án lọ́wọ́. Ta ló sọ pé ó ràn án lọ́wọ́? Àwọn méjèèjì jọ ṣe business ni. Àwọn méjèèjì àtọkàn àtẹ̀yìn, àwọn méjèèjì jọ ṣe business ni. Kò sí nǹkan tó wà ń bẹ̀. If not, gbogbo charges tó ń ṣe ń bì, where is he getting his money from? What's the root, Atitebi? Atitebi, what is the root cause? Kí ni root cause ọjà wọn náà ni mo sọ fún ẹ. It's a common sense. This guy jáde ló bẹ̀ sí ń sọ̀rọ̀. So rí kí ni root cause? God bless you, jàre ọpẹ́ Olúwa. Wàá wà wọ́n bí ẹrẹ, wàá wà l'Amẹ́ríkà. Ọmọdé ọmọdé lásán á ní o molest òun, kó kọ̀ tí ẹ wo òun òkú wò, ó máa lọ sí jail. But Nàìjíríà ò rí bẹ́ẹ̀ o. Ó kọ̀ ọmọdé ọmọbìnrin ó lọ molest òun, wàá ló fẹ́ survive, wàá ló fẹ́ wà òkè pẹ̀lú ẹ̀ ní Amẹ́ríkà. Ó kọ̀ tí ẹ sọ̀rọ̀ ẹ lásán kó tó lè fi òun tọ̀hún síta, kó tó lè gbé síta. Ó kọ̀ tí ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ jáde wípé owó kọ̀ wo owó òun wo òun láì bó ṣe ń wo òun yẹ. Àwọn ọlọ́pàá máa ní òkè sórí ẹ̀sà ṣe ló ń wò mí bákan, and tí n bá kọjọ́ máa ń wò mí. Wọ́n á sì pé máa yẹn jókòó. Bí Amẹ́ríkà ṣe worse, bí Amẹ́ríkà ṣe rí mo ṣe sọ fún yín. Wọ́n á sì pé òun tọ̀hún jókòó, wọ́n á ní ó yá, wọ́n á jókòó, ẹ̀hẹ́n. Òun tọ̀hún máa bèrè gbọ́. Ṣé báwo ni tí wọ́n bá rí pé kò máa yẹn ò ní nǹkan tó lè fi prove rẹ̀, wọ́n lè jail ẹ̀ for 5 years, even 14 years.
But Nigeria bí báyìí, everything is free. Tó bá jẹ́ pásítọ̀ kan sọ lẹ́nujọ́ mẹ́ta yìí, ipe tó bá ti sọ tithe ẹ ò ní lọ sọ́run rẹ̀. And àwọn èèyàn dẹ̀ tún gbà. So look, until we understand that we pastors, we are human beings like you. There's a law in the land. There's a law. Law wà nínú ayé yìí. Kò òfin ò dẹ̀ kọ́ ẹnìkan. Òfin ò sọ pé tó yẹn sì òfin kò kọ́ ẹnìkan. Èèyàn jáde, ok, àti tẹ̀bí. Let's presume pé wọ ni kíní ìṣẹ̀lẹ̀ sí. Àti tẹ̀bí, mo fẹ́ kó lísì sọ̀rọ̀ yìí o. Let's presume pé wọ ló ṣẹlẹ̀ sí. Òun lọ sínú church kan. Pásítọ̀ ẹ, torí pé òun ló ń bọ́ ẹ, òun ló ń tọ́jú ẹ, ó wá dé ẹ dọ̀bálẹ̀, ó wá fi ẹ̀bẹ̀ sí fi àtòrìnà ẹ̀ ṣojú ìyàwó, níṣojú ìyàwó tiẹ̀, ìyàwó tó òun fẹ́ fún ẹ. How would you feel? No, this is the question. How, àti tẹ̀bí, I'm asking you. Nítorí pé oní issue, ó wá lọ sí church, church tó wá dé, nítorí nǹkan kan bí nǹkan kan àbí nǹkan kan, no matter what tó ń ṣẹlẹ̀, pásítọ̀ wá dá ẹ dọ̀bálẹ̀. Pásítọ̀ ẹ tún wá láyà láti sọ́ńtà gbangba pé mo dá dọ̀bálẹ̀, mo fún lẹ́gbàá, mo fi pankẹ́rẹ́, bóyá sọ́nà ni mo fi pankẹ́rẹ́, mo fi lù. How would you feel? No, wàá kọ̀ ní kí ló kẹ̀, wàá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wàá ní nǹkan tó dáa ni. My friend, listen to this. Problem Nigeria pọ̀, a kì í sòótọ́ fúnra wa. Àdèmá ń wọ àwọn pásítọ̀ ẹ̀mẹ́pọ̀ lọ́hùn kan ni wọ́n, àmọ́ àwọn ìmáàmù ẹ̀mẹ́pọ̀ lọ́hùn kan ni wọ́n. We are human being. Ìmọ̀ lójú ìmọ̀, ìṣe lójú ìṣe, ìpamọ́ra ẹni náà pè níṣẹ́ ìránṣẹ́. Tó bá lè nípamọ́ra, kò ní bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀, o ò lè ṣiṣẹ́ ìránṣẹ́ o, ò lè ṣiṣẹ́ nǹkan o. And let me tell you, nǹkan kan wà tọ́lọ́run kọ̀ láyé yọjú ṣáájú. Because I know you, because mo ti mọ̀ ẹ́ rí, so ẹ má jẹ́ kí n sòótọ́ fún ẹ. Ìwọ náà, nǹkan tó ṣe yóò dáa nàbọ̀, má ṣe rú ẹ mọ́. No, ojúṣàájú nìyẹn. Come out and say pé nǹkan tó ṣe yóò dáa, o wrong, o wrong, nǹkan tó ṣe yìí wrong. Then gbogbo èèyàn mọ̀ the best thing pé kó apologize, kó apologize, kó apologize. So all right ni wọ́n àti yẹ pé ìgbà tí Oríyọmí dá sí ọ̀rọ̀ yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá mú ẹ ọ̀ya ẹ wá fi wá sign, wá sign. And this guy, ẹ tẹ ní orí òpè, ó lóun ò ní ìdí ẹ̀, ó ní kó máa kó gbogbo kíní ẹ lọ. Àkọ́kọ́ náà, ó dà bó bá jẹ́wọ́ àti tẹ̀bí tó ń sọ̀rọ̀, jẹ́ kí n bèèrè pẹ́yìn kan lọ́wọ́ ẹ̀. Nínú compound ilé mi nsìn, máa gbọ́ mi o, nínú compound ilé mi yìí, ẹ́ kí wọ́n á fún ẹ ní líbì kan nínú compound mi o, kí wọ́n á fún ẹ nílé kó máa kí n máa tẹ́ di fa ẹ, kí n ti fún ẹ nílé kan, kó jẹ́ pé orúkọ mi náà ló ṣì wà lórí ilé o. Kí ẹ kí lórúkọ ẹ, kí èmi àti ẹ wá níjà, ẹ kàn wá ní ó yá o, ẹ jẹ́ ká lọ sí police station ká dé, kí wá ní ẹ àti tẹ̀bí ẹ sì máa lọ gbénu ilé ẹ náà, mo fún ẹ nílé, ṣé ìwọ náà lọ gbé bẹ́ẹ̀? Ó yá, dáhùn. Ṣé wàá lọ gbé bẹ́ẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹni, ṣé wàá lọ bẹ̀? Wà tó bá tẹ̀ wá gbé, kó mọ̀ pé ìjà ìpadàbọ̀ Abidjan ni, wàá rí pé kò easy. So that's it. So anyway, I think mo ti make point mi clear. Pastor Agbala Gabriel, I didn't know his real name, ó need apology. So listen, thank you, Dada Atitebi Babatunde, thank you. So Pastor Agbala Gabriel, ó need apology fún gbogbo èèyàn pátá. Kò yẹ apology fún Muyideen nìkan o, fún gbogbo èèyàn pátápátá, látòkè délẹ̀, láti òkè dé ilẹ̀. Ó need apology, ó need apology, ó ní láti apologize fún Muyideen openly. Two, ó ní láti apologize gbogbo èèyàn tó wà ní gbogbo àwọn tó contribute fún success ilé kíkọ́ yẹn àti gbogbo tó ṣe fún. Ó need apology. Èmi àti gbogbo àwọn pastors tó kù, ó need apology látọ̀dọ̀ wa, because a rightful person will not bring out stick láti máa nàyàn and kò dẹ̀ máa sọ pé mo nà náà, yes, mo nà náà, mo nà, mo fi pánkẹ́rẹ́. Why would you do that? Ṣé àṣìlò agbára kọ́ là ń pè yẹn ni? Ṣé èèyàn kì í ṣe pé o múyàn kan lẹ́rú nìyẹn? Tó tọ́ wá wá lóun fẹ́ já, tó fẹ́ ló tó bá sọ pé òun ò ní interest mọ́, àwa dogun. Máa bọ̀, máa bọ̀ wá, máa gbé mi ní Ọlọ́run mo fún yín níbẹ̀, nítorí Ọlọ́run mo fún ẹnu ló fi ń sọ yẹn. Ẹni tó rí ẹ bá kú, àkọkùnrin tó rí ẹ bá kú, Ni. And at the end of the day, àtúntò máa lọ. So that kind of Muyideen, òun náà sọ ṣe mọ̀ pé àgbàlagbà ó ní Muyideen lágídí gan, ó máa lágídí náà. The same man tó ń tẹ̀lé ẹ kiri tẹ́lẹ̀, all of a sudden ó switch. All of a sudden, that same man yẹn náà, eh? That same man sọ pé òun ò fẹ́, òun ò fẹ́. Yes, thank you, justice for Muyideen. That same man sọ pé òun ò fẹ́, òun ò bẹ ẹgbẹ́ mọ́. Nǹkan tó ṣe wrong now, nǹkan tó ṣe wrong o. Tó bá dẹ̀ ní ẹnu mi rùn, o lè ṣe program lé mi lórí, káwá jọ tẹsẹ̀ bọ́, káwá wẹ́n tó máa bẹ̀, káwá wẹ́n tó máa fèsì ẹ̀kọ́ láàrin mi àti ẹ̀. So yẹ, what you did is wrong. Gbogbo àwọn tó ń support yẹ, tó ń sọ fún ẹ pé ìkànnì Muyideen, ìkànnì Muyideen, kíní kan ní Muyideen, ìkànnì, gbogbo àwọn tó ń sọ pé kíní kan, wọn ò lóòótọ́ tó fẹ́ sọ, because wọ́n sọ̀rọ̀ out of a feeling, out of compassion náà fi ń sọ̀rọ̀, emotionally náà fi ń sọ̀rọ̀. Wọ́n wo nǹkan tí ó ń ṣe, wọ́n wo nǹkan tó rí lè ṣẹlẹ̀. Èyí tí mo fi pa àwọn tó ń gbọ́, tó ń wu ẹ ó fẹ́ bà ti máa yẹn jẹ́ ni oore níwọ̀n oore bó. Mo tún fi gbogbo ẹnu sọ, oore wo ni Àgbàlá Gabriel ṣe fún yàn? Kò ṣoore kankan, kò ṣoore kankan fún anybody. Ó ń ṣe business tí ẹ ní. Whether Yorùbá wọn kò gbà mí gbọ́, mo bá wọn kò bá gbà mí gbọ́, ó ń ṣe business ẹ ní. Thank you, jare àti tẹ̀bí, thank you for that. Eh? Eh? Thank you so much, jare. Ajé amúdúpẹ́ láti jogbo, God bless you, ma. So, like I told you, oh, need it. So that's it. Oh, need it. What you need is go and apologize to this guy and go back to God and kneel down before God and say, "God, forgive me. I've done something wrong. I've done something wrong." It's just that. Tó bá di ṣèyẹ tó ń sìn, wàá rí pé Ọlọ́run adáríjì ẹ. Kò sẹ́ni tó kì í dẹ́ṣẹ̀ o. Èmi kan tí mò ń bẹ sọ̀rọ̀, mo máa ń dẹ́ṣẹ̀. Bọ̀ èmi náà máa ń lọ kúnlẹ̀ iwájú ìtẹ́ Ọlọ́run. Mo máa ń lọ kúnlẹ̀ kó ló adáríjì mi. And moreover, kò ń ṣe pé kí n dẹ́ṣẹ̀ pé kí n lọ nà ọmọ ọlọ́mọ o. Lẹ́nujọ́ mẹ́ta yìí, lẹ́nujọ́ mẹ́ta, àwọn kan sì gbé mi 2 million o. Lè just of recent o, wọ́n sì gbé 2 million mi lọ. Àwọn tó close mọ́ mi ní o. But gbogbo owó yẹn mi gbà, mo gbọ́ gbogbo ẹ̀, mo kàn ẹ fílẹ̀ wo wàhálà tí ẹ ní. Iṣẹ́ tí àwọn ọ̀pamọ́ra tí àwa gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run nìyẹn. Àwọn ọ̀pamọ́ra tá gbọ́dọ̀ ní ni. Yeah, àwọn ọ̀pamọ́ra kó òkè ìgbà mo wá róńtọ̀ sí kí wá ní ó yá ẹgbẹ́ lọ, ẹ lọ lù ú. I don't do it. Mo kàn bí question lọ́wọ́ ẹni. Mo lókè owó tó gbé ìkìlọ̀ fún, báwo ló yẹ ṣe? Ó ní bàbá yẹn jẹ́ nsòótọ́ fún yín, bóun ṣe náwó yẹn rè, bóun ṣe náwó yẹn rè. Mo lókè ẹ filẹ̀, ẹjọ́ padà sẹ́nu iṣẹ́. Èmi mo ń sọ yẹn o, mi ti torí ẹ kí òun tó wọlé pé yá ẹ kì mọ́lẹ̀, ẹ ó yẹ lùpa, ẹ ṣe léṣe. Ilé ayé ò lè ọtọ́ yẹn o. Yes, I said that's what I'm trying to tell him now. Let him do better. Let him behave. Look, owó kọ́ ní iṣẹ́ ìránṣẹ́ o. Ìmọ̀, ọgbọ́n oníṣẹ́ ìránṣẹ́. So Àgbàlá Gabriel, correct àwọn nǹkan kan tó bá ti wrong ní system ẹ̀. And gbogbo ọtí mo sọ fún ẹ látòkè délẹ̀ yìí, má wò mí bí ọ̀tá ẹ̀, bí bàbá ẹ̀ mo sì máa jẹ́, torí òótọ́ àkọ́bí mi sì jù ẹ lọ. So the only advice èmi lè fún ẹ as a person òní, go back to God and ask for God's forgiveness. And tó bá rí Muyideen, tó bá lè convince ẹ, kó bẹ́ẹ̀, kó ní kó má bínú pé nǹkan tó ṣe ń wrong, pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣòye ń sì tí Muyideen bá lókè, fine. Tó bá dẹ̀ lóhun lọ, it's good, you owns it. Ṣòye ń sìn. So gbogbo àwọn tó ń yẹ sí, tó ń pariwo ẹ ò ti ṣe báyìí fáwọn, ti ṣe kíní yẹn, àwọn yóò fóòtọ́ fún ẹ. Irú àwa báyìí la máa sòótọ́ fún ẹ, la máa jókòó láti sọ òótọ́. Ó di yẹn sìn. Irú àwa báyìí, we will tell you the truth. Kò sówó tó fẹ́ fún wa, kò sí nǹkan tá ò tí Ọlọ́run ṣe fún ẹ̀dá láyé tọ́lọ́run ti ṣe tiwa náà fún wa. But a bá ti rí pé nǹkan ti ń wrong, tí kí ló kẹ́, even ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ìfẹ́ dá sí, but gbà mo rí pé everybody bẹ̀rẹ̀ sí ní attack máa yẹn, mo dẹ̀ ń wo kí ni ipò wrong máa yẹn sì ẹ̀rù máa bá. If care is not taken, máa yẹn lè lọ bokun so ó lọ parẹ́. Ṣóyè ń sìn, ó sọ kinní kan yẹn, Muyideen sọ kinní kan, ó ní look, ó ní kinní kan ṣáà ní àgbàdo ti ń jẹ ẹ̀kẹ́ bá, ó ní kinní kan kẹ́díẹ̀ tó dé, kinní kan làgbàdo ń jẹ. Eh? God bless you. Anyway, let me just go. I think I've done. Mo ti sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ fún àwọn èèyàn láti gbọ́, and mo ti sọ fún òun náà. I know he is watching the program. I know if he's not watching now, he will watch it later. Àwọn amòye wọ́n á jẹ́ kó mọ̀. So Ọlọ́run tó ní kò ní fi ṣe o. Àdúrà yẹn á gbà o, àlàáfíà o. Títa máa tún fi pàdé probably lọ́la bọ́túnla. Mo ní àdúrà wa gbà. God bless you.
Ó dàárọ̀.